Nígbà tí mo fi wà ní kékeré nílùú Ìṣẹ́yìn, mo máa ń gbọ́ tí wọ́n máa ń sọ pé ìjàpá àbí òjòlá ló ń tan òṣùmàrè táwọn olóyìnbó ń pè ní rainbow. Kí làwọn àgbàlagbà sọ fẹ́yìn náà nípa bí òṣùmàrè ṣe máa ń ṣẹlẹ̀? Ẹranko wo àbí nǹkan wo ni wọ́n sọ fún yín pé ó máa ń ta òṣùmàrè? Nǹkan míì wo lẹ̀yin ti gbọ́ tí wọ́n máa ń sọ nípa òṣùmàrè? Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section. Ẹ mà káàbọ̀ sórí àwọn fọ́nrán oníṣísẹ̀ntẹ̀lé yìí tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò ìmọ̀ ìmọ́lẹ̀ táwọn òyìnbó ń pè ní optics. Nínú fọ́nrán yìí ni mo ti ń ṣe ìtúpalẹ̀ ohun tá à ń pè ní ìfọ́nká ìmọ́lẹ̀ táwọn òyìnbó mọ̀ sí chromatic dispersion, tó ṣe pé òun ló ń yọrí sí bá a ṣe máa ń róṣùmàrè. Mo máa ṣàlàyé bóṣùmàrè ṣe máa ń ṣẹlẹ̀ àti bẹ́yìn gan náà ṣe lè ṣe òṣùmàrè fúnra yín. Mo ti ń ṣiṣẹ́ lórí fọ́nrán míì tí yóò ṣàlàyé bá a ṣe ń ríran níbàámu pẹ̀lú ìmọ̀ ìmọ́lẹ̀ optics, ìmọ̀ ìhun ara physiology àti ìmọ̀ ẹ̀yà ara anatomy. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ tètè rí fọ́nrán náà, àbí tó bá ṣe pé bí mọ̀nàmọ́ná electricity ṣe ń ṣẹlẹ̀ lẹ kọ́kọ́ fẹ́ rí. Méjèèjì náà ni mò ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kí n mọ èyí tẹ́ ẹ bá kọ́kọ́ fẹ́ rí nínú méjèèjì. Ẹ̀yin tẹ́ ẹ bá máa ń ka àríwísí dáadáa lójú ewé yìí, ẹ ó rántí pé ó ti pẹ́ tí mo ti ń ṣe àdéhùn pé mo máa mú fọ́nrán wá nípa òṣùmàrè. Kì í kúkú ṣe pé mo gbàgbé láti mú un wá. Àwọn fọ́nrán tí ó tètè jẹ́ kálàyé mi ó yé dáadáa ni mò ń wá káàkiri. Kódà bí oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo fi ká fọ́nrán káàkiri ládùúgbò mi níbí ní California. Ẹ má wàá jẹ́ kí ìgbìyànjú yìí ó já sásán. Ẹ bá mi pín fọ́nrán yìí ká kó lè délé kó lè dóko. Ẹ bá mi dá sí i kẹ́ ẹ sì bá mi fẹ́ràn rẹ̀. Mo dúpẹ́ gan ni fún àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún mi lórí iṣẹ́ ìwádìí yìí. Kí gan là ń pè ní ìfọ́nká ìmọ́lẹ̀, chromatic dispersion? Ìfọ́nká ìmọ́lẹ̀ ní bí àwọn àwọ̀ tó wà níbi ìmọ́lẹ̀ ṣe máa ń fọ́nká yẹ́lẹyẹ̀lẹ nígbà tí ìmọ́lẹ̀ bá ń gba inú àsọdá, ìyẹn medium kan kọjá. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti ṣàlàyé nínú fọ́nrán kan ìṣáájú tó yànnàná ìbánisọ̀rọ̀ olóǹkà, digital communication, nípa bí ó ṣe jẹ́ pé ìṣẹ́wẹ́lẹ́, ìyẹn wave, ní ìmọ́lẹ̀ tó sì jẹ́ pé ó máa ń rìnrìn àjò láti ibìkan bọ́ síbòmíì ni. Mo sọ nínú fọ́nrán yẹn pé bí ẹnìkan bá tan tọ́ǹsì sí yín lójú, ìṣẹ́wẹ́lẹ́ ló ń wọ ojú yín. Bẹ́ẹ̀ bá tí ì rí fọ́nrán náà, mo rọ̀ yín pé kẹ́ ẹ lọ wò ó kálàyé yìí lè yé dáadáa. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá tí ì rí kí n lè sọ fún yín bẹ́ẹ̀ ṣe lè rí wò. Mo fẹ́ pe àkíyèsí yín sí i pé àwọn fọ́nrán tẹ̀ ń rí tí mò ń tẹ̀ jáde yìí jẹ́ ohun tí mò ń mọ lórí ara wọn. Bẹ́ẹ̀ bá rí fọ́nrán tí mo ṣe sẹ́yìn, àlàyé inú fọ́nrán tuntun lè má tètè yé. Kò sì wá burú o bẹ́ẹ̀ bá sọ pé kò yé yín, ṣùgbọ́n ẹ má dúró níbẹ̀, ẹ tẹ̀síwájú láti béèrè ìbéèrè ohun tí kò bá yé yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé mo ti ṣàlàyé ẹ̀ ṣáájú nínú fọ́nrán míì. Àlàyé tí mò ń ṣe nínú fọ́nrán yìí jẹ́ onípele gíga. Mo rọ̀ yín pé tí ò bá tètè yé dáadáa lákọ̀ọ́kọ́, ẹ tún wò lẹ́ẹ̀kejì kẹ́ ẹ wá béèrè ìbéèrè ohun tí ò bá yé yín. Èyí yóò fún mi láǹfààní láti lè mọ irú àlàyé míì tí mo ní láti mú wá. Ohun mìíràn tí mo ṣàlàyé nínú fọ́nrán yẹn ni pé àwọ̀ kọ̀ọ̀kan ló ní ìṣẹ́wẹ́lẹ́ tiẹ̀. Bí ìṣẹ́wẹ́lẹ́ ọ̀kọ̀ọ̀kan àwọn àwọ̀ ṣe rí ni mo fi ń hàn yín yìí. Bí ìṣẹ́wẹ́lẹ́ òféèfé bá wọ ojú yín, òféèfé, ìyẹn yellow, làwọ̀ tẹ́ ẹ máa rí. Bí ti àwọ̀ aró bá wojú yín, àwọ̀ aró, ìyẹn blue, lẹ́ẹ̀rí. Mo sọ nínú fọ́nrán yẹn náà pé nígbà tí àpapọ̀ gbogbo àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí bá lọ́ papọ̀ mọ́ra wọn wọ ojú wa la máa ń rí àwọ̀ funfun. A jẹ́ pé bẹ́ẹ̀ bá rí ìmọ́lẹ̀ òòrùn tó funfun lójú yín yàn, gbogbo ìṣẹ́wẹ́lẹ́ àwọn àwọ̀ ló parapọ̀ di ìmọ́lẹ̀ òòrùn funfun tẹ́ ń rí. Àwọn àwọ̀ tó wà nínú ìṣẹ́wẹ́lẹ́ òòrùn ní pupa, red, ọsàn, orange, òféèfé, yellow, ewé, green, aró, blue, ẹ̀lú, indigo, àti èsì àlùkò, violet. Àbùdá míì tí ìmọ́lẹ̀ ní ni pé tààrà ló máa ń rin ìrìn àjò rẹ̀, pàápàá jùlọ nínú afẹ́fẹ́ tàbí nínú àfo táwọn òyìnbó mọ̀ sí vacuum. Ìtumọ̀ èyí ni pé tààrà làwọn ìṣẹ́wẹ́lẹ́ tó wà nínú ìmọ́lẹ̀ máa ń rin ìrìn àjò wọn. Ṣùgbọ́n bí àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí bá ṣe ń gba inú àsọdá, ìyẹn medium kan kọjá, eré wọn máa ń dínkù ni. Kó lè yé wa dáadáa, ẹ jẹ́ ká fi ọkọ̀ ṣàpèjúwe. Bọ́kọ̀ bá ń sáré lórí títì ọlọ́dà tó ń yọ̀ kòlòlò tó wá débì kan níbi títì ọ̀hún tí wọn ò da ọ̀dà sí, tó ṣe pé kìkì yanrìn ni, ṣé ẹ mọ̀ pé eré rẹ̀ yóò dínkù jọjọ kódà bí awakọ̀ kò bá tẹ ìjánu tá a mọ̀ sí brake?
Báyìí gan-an náà ló ṣe máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ nígbà tí wọ́n bá ń gba inú ohun bíi omi tàbí ìgò, ìyẹn glass, kọjá. Eré wọn máa ń dínkù ní nígbà tí wọ́n bá ń kọjá nínú àwọn nǹkan wọ̀nyí. Bákan náà, eré wọn máa ń peléke sí i ní nígbà tí wọ́n bá ń kúrò nínú àwọn àsọdá, ìyẹn medium tí wọ́n ń gbà kọjá. Ìbéèrè tó wá yẹ ká béèrè ni pé ó ṣe wá jẹ́ tí ìmọ́lẹ̀ fi máa ń dín eré rẹ̀ kù nígbà tó bá ń kọjá nínú àsọdá? Ìdí téyìí fi máa ń ṣẹlẹ̀ ni pé nígbà tí ìmọ́lẹ̀ bá ń gba inú àsọdá kan kọjá, ó máa ń jẹ́ káwọn olódì, ìyẹn àwọn electrons tó wà nínú rẹ̀, máa ṣe lálámì lólo, táwọn òyìnbó máa sọ báyìí pé ó ń jẹ́ kí wọ́n oscillate. Kí là ń pè ní olódì táwọn òyìnbó mọ̀ sí electron? Mo ti ṣàlàyé ẹ̀ tẹ́lẹ̀ nínú àwọn fọ́nrán kan ìṣáájú. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá rí àwọn fọ́nrán ọ̀hún. Báwọn olódì bá ṣe ń ṣe lálámì lólo làwọn náà máa pèsè ìṣẹ́wẹ́lẹ́ tiwọn. Ìṣẹ́wẹ́lẹ́ tiwọn yìí ló máa ń mú kí eré ìṣẹ́wẹ́lẹ́ ìmọ́lẹ̀ dínkù nínú àsọdá, ìyẹn medium. Nígbà tó ṣe pé ìsọwọ́tòpọ̀ àwọn olódì nínú àsọdá kan máa ń yàtọ̀ sí ìsọwọ́tòpọ̀ wọn nínú àwọn àsọdá míì, àwọn àsọdá máa ń mú eré ìmọ́lẹ̀ dínkù jura wọn lọ. Ohun tí wọ́n fi máa ń wọn bí àsọdá yóò ṣe mú eré ìmọ́lẹ̀ dínkù sí la mọ̀ sí atọ́ka ìtẹ̀wẹ́lẹ́ táwọn òyìnbó mọ̀ sí refractive index. Bí àpẹẹrẹ, ìgò, ìyẹn glass, gẹ́gẹ́ bí àsọdá máa ń mú eré ìmọ́lẹ̀ dínkù ju omi lọ. Èyí túmọ̀ sí pé atọ́ka ìtẹ̀wẹ́lẹ́ fún ìgò ju ti omi lọ. Yàtọ̀ sí ìsọwọ́tòpọ̀ àwọn olódì nínú àwọn àsọdá, ohun míì tó máa ń sọ bí eré ìṣẹ́wẹ́lẹ́ kan yóò ṣe dínkù sí ni bí ìjẹyọ, ìyẹn frequency, àwọ̀ kan bá ṣe pọ̀ sí. Kí là ń pè ní frequency? Mo ti ṣàlàyé ẹ̀ nínú fọ́nrán kan ìṣáájú. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ rí fọ́nrán náà. Ìjẹyọ ìṣẹ́wẹ́lẹ́, ìyẹn wave frequency, tó wà fún àwọ̀ èsì àlùkò violet pọ̀ ju ti àwọn àwọ̀ yòókù lọ. Ìdí nìyí tó fi jẹ́ pé òun lérè rẹ̀ máa ń dínkù jù. Ìjẹyọ ìṣẹ́wẹ́lẹ́ wave frequency tó wà fún àwọ̀ pupa ló kéré jù. Ìdí nìyẹn tó fi jẹ́ pé òun ni eré rẹ̀ kì í dínkù jù láàrin gbogbo àwọn àwọ̀ yòókù. Bá a bá to àwọn àwọ̀ yìí níbàámu pẹ̀lú bí eré wọn ṣe máa ń dínkù sí, látòrí èyí tí ìdínkù eré rẹ̀ kéré jù sí èyí tí ìdínkù eré rẹ̀ pọ̀ jù, báyìí làwọn àwọ̀ náà ṣe pọ̀wọ́ lórí ara wọn: pupa red, ọsàn orange, òféèfé yellow, ewé green, aró blue, ẹ̀lú indigo àti èsì àlùkò violet. Ìdí gan-an náà nìyẹn tẹ́ ẹ fi máa ń rí àwọn àwọ̀ òṣùmàrè tí wọ́n máa ń pọwọ́ léra wọn gẹ́gẹ́ bí mo ṣe tò wọ́n kalẹ̀ yẹn. Ohun kan pàtàkì tó máa ń ṣẹlẹ̀ sí àwọn ìṣẹ́wẹ́lẹ́ níbi tí eré wọn bá ti ń dínkù nígbà tí wọ́n bá ń rárí wọnú àsọdá tàbí níbi tí eré wọn bá ti ń peléke sí i nígbà tí wọ́n bá ń kúrò nínú àsọdá ni pé wọ́n máa ń tẹ̀. Títẹ̀ yìí là ń pè ní ìtẹ̀wẹ́lẹ́, tí àpèjá rẹ̀ jẹ́ ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́. Tẹ̀ bá gbàgbé, ìṣẹ́wẹ́lẹ́ ní wave, ìtẹ̀ ní bending. Àpapọ̀ méjèèjì ló di ìtẹ̀ ìṣẹ́wẹ́lẹ́ tá a gé kúrú sí ìtẹ̀wẹ́lẹ́. Ìtẹ̀wẹ́lẹ́ yìí làwọn òyìnbó ń pè ní refraction. Bí àwọn ìṣẹ́wẹ́lẹ́ ṣe máa ń tẹ̀wẹ́lẹ́ refract yìí ní í ṣe pẹ̀lú igun tí wọ́n bá gbà wọ inú àsọdá. Bí ìmọ́lẹ̀ bá dé orí àsọdá kan tí àsọdá náà wá dagun sí ìmọ́lẹ̀ náà, èyí á jẹ́ káwọn ìṣẹ́wẹ́lẹ́ kan ó tètè dín eré wọn kù nígbà tí àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó kù kò tíì dín eré tiwọn kù. Kó lè yé wa dáadáa, ẹ wo iná aláwọ̀ ewé yìí, ẹ ó rí i pé ohun tó ń ṣẹlẹ̀ ni pé àwọn àwòjá, ìyẹn lens yìí, ń tẹ ìmọ́lẹ̀ náà gba ibòmíì lọ ni. Ẹ jẹ́ ká ṣàpẹẹrẹ rẹ̀ pẹ̀lú tọ́ǹsìn yìí. Tọ́ǹsìn yìí ń tan ìmọ́lẹ̀ ewé sí orí ìgò yìí. Ìgò yìí dagun ni. Fún ìdí èyí, ògórí, ìyẹn crest, àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó ń bọ̀ láti ibi tọ́ǹsìn kò dé ara ìgò yìí nígbà kan náà, bó tiẹ̀ jẹ́ pé eré kan náà ni wọ́n ń sá. Mo ti ṣàlàyé ohun tá à ń pè ní ògórí crest tẹ́lẹ̀. Ẹ lọ wo fọ́nrán tó ṣàlàyé digital communication, ìbánisọ̀rọ̀ olóǹkà. Ògórí ìṣẹ́wẹ́lẹ́ tó wà nísàlẹ̀ ló kọ́kọ́ débi ìgò tó sì bẹ̀rẹ̀ sí ní dín eré rẹ̀ kù. Lẹ́yìn náà ni ògórí tó wà lókè rẹ̀ débẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí gan náà ni ìtẹ̀wẹ́lẹ́ ṣe máa ń ṣẹlẹ̀. Kí a lè bá a mọ ohun tá à ń pè ní ìtẹ̀wẹ́lẹ́ dáadáa, ẹ jẹ́ ká tún fi pẹ́ńsù àtomi yìí ṣàpèjúwe. Ẹ rí i pé nígbà tí pẹ́ńsù wọ inú omi yìí, ó jọ lójú wa bí ẹni pé pẹ́ńsù yìí tẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò tẹ̀. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ìmọ́lẹ̀ tó ń bọ̀ wá láti inú omi náà tẹ̀ ni nígbà tó dé orí omi. Títẹ̀ yìí ló jẹ́ ká rí pẹ́ńsù náà bí ẹni pé ó tẹ̀. Tẹ́ ẹ bá rí ohun kan, ohun tó túmọ̀ sí ni pé ohun náà ń tan Àwọn ìṣẹ́wẹ́lẹ́ kan sí yín lójú. Torí wípé àwọn ìṣẹ́wẹ́lẹ́ yẹn tẹ̀ ló jẹ́ ká máa rí pẹ́ńsù yẹn bí ìgbà pé ó tẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò tẹ̀. Bá a bá tan ìmọ́lẹ̀ funfun sínú àwòjá, ìyẹn lens kan, tí àwòjá náà sì dagun sí ìmọ́lẹ̀ náà, àwọn ìṣẹ́wẹ́lẹ́ fún àwọ̀ kọ̀ọ̀kan yóò tẹ̀, tí èyí yóò sì jẹ́ kí àwọn ìṣẹ́wẹ́lẹ́ náà jìnnà síra wọn. Torí pé àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí ti jìnnà síra wọn ni yóò jẹ́ ká máa rí àwọ̀ kọ̀ọ̀kan. Ẹ rántí pé torí pé àwọn ìṣẹ́wẹ́lẹ́ yìí súnmọ́ra wọn, wọ́n sì lọ́pọ̀ mọ́ra wọn pẹ́kípẹ́kí tẹ́lẹ̀ la ṣe ń rí gbogbo wọn gẹ́gẹ́ bí àwọ̀ funfun. Nígbà tí wọ́n ti wá jìnnà síra wọn nísìn la ṣe ń rí wọn gẹ́gẹ́ bí àwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìgbésẹ̀ bí àwòjá lens ṣe ń sọ ìmọ́lẹ̀ funfun di àwọ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ yìí gan ló yọrí sí bá a ṣe máa ń rí òṣùmàrè lójú òfurufú. Báyìí ló ṣe máa ń ṣẹlẹ̀. Ìmọ́lẹ̀ òòrùn tó jẹ́ funfun yóò wọ inú àwọn ẹ̀kan omi, water droplet, tó wà lójú òfurufú. Bí ìmọ́lẹ̀ funfun yìí bá ṣe ń wọ inú ẹ̀kan omi ní àwọn ìṣẹ́wẹ́lẹ́ tó wà nínú rẹ̀ yóò máa tẹ̀, tí títẹ̀ yìí yóò sì máa yọrí sí kí àwọn àwọ̀ kọ̀ọ̀kan dá wà lọ́tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn tí ìtẹ̀wẹ́lẹ́ refraction bá ti ṣẹlẹ̀ nínú ẹ̀kan omi ní ìtànpadà táwọn òyìnbó mọ̀ sí reflection yóò tún ṣẹlẹ̀ níbẹ̀. Ìtumọ̀ yìí ni pé àwọn ìṣẹ́wẹ́lẹ́ náà yóò tàn padà sí òdì kejì ibi tí wọ́n ti ń bọ̀. Àpẹẹrẹ kan tá a lè fi ṣàlàyé ìtànpadà ní tẹ́ ẹ bá tan tọ́ǹsì sí dígí, ẹ rí tí dígí náà yóò tan ìmọ́lẹ̀ náà padà sí yín. Ohun tá à ń pè ní ìtànpadà, reflection, gan nìyẹn. Lẹ́yìn tí ìtànpadà bá ti ṣẹlẹ̀ tán ní ìtànwẹ́lẹ́ míì yóò tún ṣẹlẹ̀ nígbà tí ìmọ́lẹ̀ bá ń jáde kúrò nínú ẹ̀kan omi náà. Ohun tó máa ń ṣẹlẹ̀ nìyí nínú ogunlọ́gọ̀ àwọn ẹ̀kan omi tó wà lójú òfurufú nígbà tá a bá ń róṣùmàrè. Bẹ́ẹ̀ bá wá róṣùmàrè, ẹ yáa mọ̀ pé àwọn ẹ̀kan omi kan ni wọ́n ń tan àwọ̀ pupa sí yín lójú, àti pé àwọn ẹ̀kan omi míì ni wọ́n ń tan àwọn àwọ̀ tó kù sí yín lójú. Ṣùgbọ́n a ní láti mọ̀ pé gbogbo àwọn àwọ̀ méjèèje ní ẹ̀kan omi kọ̀ọ̀kan lójú òfurufú máa ń tàn nígbà kan náà. Ṣùgbọ́n kí ló dé tó ṣe pé àwọ̀ kan péré la máa ń rí àwọn ẹ̀kan omi kan tí wọ́n máa ń tàn? Kí ló dé tó ṣe pé àwọ̀ pupa nìkan làwọn ẹ̀kan omi kan ń tàn, tó jẹ́ pé àwọ̀ ọsàn làwọn kan ń tàn, tó sì jẹ́ pé àwọ̀ kan péré làwọn ẹ̀kan omi yòókù náà ń tàn? Ohun tó fa èyí ni pé ìṣẹ́wẹ́lẹ́ ẹyọ kan péré nínú àwọn ìṣẹ́wẹ́lẹ́ méjèèje tí ẹ̀kan omi kọ̀ọ̀kan ń tàn ló ní àǹfààní láti wọ ojú yín. Àwọn ìṣẹ́wẹ́lẹ́ yòókù kò ṣe kòńgẹ́ ojú yín, wọ́n tàsé ojú yín ni. Ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn àwọ̀ òṣùmàrè kì í dàpọ̀ mọ́ra wọn. Tó ọ̀rọ̀ wá kàn yín báyìí, báwo lẹ̀yin gan náà ṣe lè ṣe òṣùmàrè fúnra yín? Ó yá, báyìí lẹ ṣe lè ṣe é. Nǹkan mẹ́ta la nílò. Àwọn ni oòrùn, omi tó ń fọ́nká àti ẹ̀yin tẹ́ fẹ́ wòran òṣùmàrè. Ohun tó ṣe pàtàkì ni pé oòrùn gbọ́dọ̀ wà lọ́wọ́ ìsàlẹ̀ lójú sánmọ̀. Ó túmọ̀ sí pé ìgbà tó ṣeé ṣe láti rí òṣùmàrè ní àárọ̀ tàbí ìrọ̀lẹ́. Ẹ gbọ́dọ̀ rí i dájú pé oòrùn wà nípàkọ́ yín tí omi tó ń fọ́nká sì wà níwájú yín. Nínú fọ́nrán tí mo ká lóṣù kejìlá ọdún 2024 yìí, ẹ rí i pé oòrùn wà ní ìpàkọ́ mi tó sì jẹ́ pé omi tó ń fọ́nká wà níwájú mi. Èmi wá gbé kámẹ́rà lọ́wọ́, mo fi ń wo òṣùmàrè. Báyìí gan lẹ́yìn náà ṣe gbọ́dọ̀ ṣe nígbà tẹ́ bá fẹ́ ṣe òṣùmàrè. Ẹ wá omi tó ń fọ́nká, ẹ wá rí i dájú pé oòrùn wà ní ìpàkọ́ yín, kó sì jẹ́ wípé ó jẹ́ àárọ̀ tàbí ìrọ̀lẹ́. Ohun tí gbogbo èyí fi yé wa ni pé ìmọ́lẹ̀ òòrùn tó ń wọ inú àwọn omi òjò tó wà lójú òfurufú ló ń tan òṣùmàrè sí wa lójú. Kì í ṣe pé ìjàpá, òjòlá àbí nǹkan kan míì ló ń tan òṣùmàrè lójú ọ̀run. Mo máa ṣe fọ́nrán míì nígbà tó bá yá láti tún fi hàn yín bẹ́ẹ̀ ṣe lè ṣe òṣùmàrè fúnra yín. Àwọn ọ̀nà míì wà tẹ́ fi lè ṣe òṣùmàrè. Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe fọ́nrán lórí àwọn ọ̀nà náà. Kí wá lohun tó fà á tóṣùmàrè fi máa ń rí roboto? Mo tún lè mú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wá nípa òun náà. Kódà mo ti parí iṣẹ́ ìwádìí nípa ẹ̀. Mo máa tètè ṣe fọ́nrán lórí ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá fẹ́ mọ ìdí tóṣùmàrè fi máa ń rí roboto. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section. Ẹ má gbàgbé láti bá mi dá sí fọ́nrán yìí, kẹ́ ẹ bá mi fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá mi pín ká kó lè rìn jìnnà dáadáa.